Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Máa gbọ́ bí wọ́n ṣe ń yọ̀ mí bá bí òògbọ́ yọ̀mí o. Ó ní ọ̀la ìlú o, olè máa tẹ́wọ́. Ọ̀la ìlú o, olè máa tẹ́wọ́. Lójú wọn bọ̀ wọ́, face to face, face to face, tó bá sọ̀rọ̀ rẹ̀, tó máa tẹ́. Bọ́sẹ̀ mi, máa gbọ́ ọ̀la ìlú o.
Olè máa jábọ́.
Abọ́sẹ̀dé ọ̀la ìlú.
Olè máa jábọ́.
Ṣùgbọ́n wọ́n náà wọ̀.
Face to face.
Face to face rẹ̀, ó máa tẹ́.
tó bá ṣe lù
Ó lọ fà, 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 bọ́sẹ̀ ó lọ fà, ó lọ fà, ọmọ ayé sẹ́gbẹ́ ó lọ fà, iṣẹ́ Ọlọ́run nínú ayé ó lọ fà, àwọn ọkọ̀ tí àwa sì fún wa àbílọ̀wọ́ Ọlọ́run àdúgbò bọ́bọ̀ Ọlọ́run ó ṣe iṣẹ́ Ọlọ́run nínú ayé ó lọ fà, ó lọ fà, owó ṣe lọ àwọn èèyàn tó wà lọ́wọ́ àwa níta àwọn òbí ọwọ́ Ọlọ́run Ọlọ́run tí
Gbogbo ṣìkàṣìkà tí ó jẹ ìsàníyà àti sílẹ̀ dọ̀mọ́.
Èèyàn rẹ̀ la fi jù èèyàn rẹ̀.
Olóde kò ní ẹrù.
Èèyàn rẹ̀ la fi jù èèyàn rẹ̀. Ọlọ́run nìkan ní kò sóhun tá lè fi o. Ẹ̀sán kò irú owó ìlú jẹjẹ.
Ọmọ lọ́kadé èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀.
Fún kẹ́bájì.
Èèyàn mi ló dájú èèyàn.
Ọlọ́run nìkan ní kò sóhun tá lè fi o. Ẹ̀sán kò irú owó ìlú Fúnkẹ́ o, èèyàn kan ló lọ bá àwọn òun àwọn tẹ.
Ọ̀fẹ́
Fúnkẹ́ bá bí. Àbíkú ojú lọ́sà yóò gbà yẹn.
Èèyàn yìí.
Èyí tó ní ojú sí ìlú ọ̀tá rẹ̀. Inú ní bí ní bábá lòun ló sì kọ́rọ́. Ṣé bí ẹ̀dẹ̀ la fi ń rántí ṣètò Fúnkẹ́ lọ́sàgídí tó lọ́wọ́ ní bàbá dáná.
Èèyàn yìí.
Elétí ikú aláì ìgbọràn kọ̀ọ̀kan.
Ọmọ lọ́kadé kò bá
Fúnkẹ́ o, ayọ̀ samarasi. Fúnkẹ́ bá bí ayọ̀ samarasi. Inú ní bí ní bábá lòun ló sì kọ́rọ́.
Èèyàn.
Ṣé bí ẹ̀dẹ̀ la fi ń rántí ṣètò lọ́sàgídí tó lòun ní bàbá dáná.
Èèyàn yìí.
Elétí ikú aláìgbọràn kọ̀ọ̀kan. Èèyàn tó fi rọ́gbẹ́ dẹ́mọ̀ òtí òtítọ́.
Èèyàn.
Ló jẹ́ ká lọ sí bára òtí òfẹ́ gbà. Tó padà parun sínú ìkú gbogbo gbàgbọ́gbà.
Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀.
Fúnkẹ́ bá bí.
Èèyàn mi ló jẹ́ júwe èèyàn mi. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi èrò. Ẹ̀sán àpò ìlú ọ̀fẹ́ jẹ.
Ìyálẹ̀ samarasi. Àbúrò mi, Lukman Fábí. Àkùrẹ́ ọmọ mi tó tún ta àtò ẹ̀dá ẹgbẹ́.
Èèyàn ọmọ lẹ́gbàdé kò bá
Irú wọn ní káfí ìgbésẹ̀ láyé. Èyí tó kún lọ́mọ Yusuf kì í ṣe. Nígbà tó bá tún wà lọ́lọ́run padà mú lọ. Síbẹ̀síbẹ̀ kò sí dájọ́ èèyàn kan o. Lọ́wọ́ ẹnìkan Ọlọ́run ló ní dájọ́.
Ọmọ nípàdé èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Èèyàn mi ló jájú èèyàn mi. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi èrò.
Ọlọ́run sì.
Ẹ̀sán àpò ìlú ọ̀fẹ́
Ó yẹ kó ká gbogbo sọ́wọ́lú kò sí ẹ o.
Èèyàn.
Àwọn ọmọ òjìdá fún kí alẹ́ fún abẹ́rẹ́ kò máa ta o, kò fọ́ o.
Láyé. Nígboro nígboro nígboro. Ọmọ nípàdé
Yàrá mi sì ń sọ, òun sì ṣẹ́kúndà tó ẹ̀ tó wá.
Kí ló dún worowóró mi?
Ó ṣe sílẹ̀ ilé ara ẹ̀mí sàyè yóò wà. Wọ́n jáde ìdílá ó yàrá mi sì ń sọ, ìwà kò máa ta o.
Láyé.
Sọ ààrẹ ò fẹ́ràn mi. Ó sì ṣẹ́kúndà tó fẹ́ràn mi ó fẹ́ràn mi. Ẹ bá kí kẹ́mi kó ilé ìjẹ̀wò káwọn lábẹ́ Amẹ́ríkà. Ẹ bá kí síkírá tó sí dédé àyíká. Òdò tí wọ́n ní ẹ̀rẹ́ lọ.
Ó ní kò wá gbọ́ lẹ́yìn rẹ̀ òkú kò làwọn lọ.
Àbọ̀ òṣìṣẹ́ kúndànù fẹ́ràn mi sì lè ṣe àgbà. Wọ́n ti kọ́kọ́ fẹ́ jòjú wa, Ọlọ́run lọ́dún
Ọ̀rọ̀ pẹ̀lú nílà, Ọlọ́run ní kò sí ẹ, kò sí ẹ, kò sí ẹ. Òru ònílà, lọ́gọ́lọ́gọ́ tún ni. Ṣó
Fẹ́ràn mi sì lè ṣe àgbà. Wọ́n ti kọ́kọ́ fẹ́ yìí wálẹ̀, Ọlọ́run ló fi sókè.
Olórí orí olówó rẹ̀ sórí. Èyí tó máa yẹ jẹ, ṣálẹ̀ orí Ìṣọ̀lẹ̀.
Àwọn kékeré ó ti ṣẹ́kú dànù. Àgbàlagbà ó ti ṣẹ́kú dànù.
Ó tún mọ yá Orí ti máa ṣálẹ̀ Ṣálẹ̀ orí ó máa yẹ jẹ orí olówó rẹ̀ sórí.
Ọwọ́ ìjẹ̀bú ó ti ṣẹ́kú dànù. Fẹ́ràn mi sì lè ṣe àgbà.
Ìṣòwò yá yìí.
Fẹ́ràn mi sì lè ṣe àgbà.
Ṣálẹ̀ orí ó máa yẹ jẹ orí olówó rẹ̀ sórí.
Sì lè ṣe àgbà.
Ó mọ yá yìí. Orí ti máa
Àwọn adé mi tayọ̀. Àwọn adé mi tayọ̀.
Olúwa ní ṣọlá, ìṣòwò yá yìí, orí ti máa lágbo.
Àgbọ̀ olúwa ní sọlá o, àgbẹ̀ ẹlẹ́sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan sí wa, ọ̀pọ̀ kò ṣubú ara ló ń ta.
Ayé àgbàrá o. Lọ́rọ̀ Kristi ní ìsàlẹ̀ sọ́kọ́. Ó ṣe sábú dànù dànù dànù. Òun ni òdìgbà ìlọ yẹ bá gbọ́. Lọ́rọ̀ mi spiritual ìwọ dánwò dánwò lóbi ọ̀kẹ́rẹ́. Ìgbè ìyá mi wálé. Ìgbè ìyá mi ní. Ìgbè ìyá mi wálé. Ìgbè ìyá mi.
Aṣọ
Yàrá bí ẹgbẹ́ ẹlẹ́sẹ̀ kan.
Ẹsẹ̀ kan sí wa, ọ̀pọ̀ kò ṣubú ara ló ń ta.
Lọ́rọ̀ mi spiritual bàbá mi wọ́n ṣe wí. Ayé eré sí ẹlẹ́yà.
Kò lè fi tolúwa sí.
Ọlọ́run ló gbé mi dé bẹ́ẹ̀.
Olójẹ́ kan máa dúpẹ́.
Mo fẹ́ sọ̀rọ̀ ni.
Ìwọ ò lè pariwo, lẹ́sẹ̀ kékeré pẹ̀lú ẹ̀, àkànṣe òsì o.
Ayọ̀ kó mi kàn wọ́n kì í fi wẹ̀ ọ́.
Ṣèyí Brown, àgbọ̀dọ̀ máa jẹ́ lọ.
Mo ṣe fẹ́ràn mi spiritual. Ní ọmọ sẹ́kùn òbí tẹ̀lé ọ̀rọ̀ àlàó ìjìnà.
Ó dúró dáadáa kò lè kọ́. Ó dúró dáadáa ènìyàn pàtàkì.
Wàsíù ṣé títà ò sí nínú mọ́nítọ̀ yìí ni?
Olúwa mi ṣọlá olólo.
Ní ọ̀kí ọwọ́ kíyà lọ́ba kẹwàá tó níyà ààrẹ ààrẹ àgàrà ọmọ kẹ́ẹ̀kí ẹ.
Ó dúró dáadáa kò jó dànù.
Ààrẹ àgàrà ọmọ ààrẹ sí èkó náà. Nínú ìsọdún mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.